Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá, gbogbo ibi tí ọwọ́jà ìrìn ìkànnì amóhùnmáwòrán BGI TV bá tó fẹ́ dé. Àwa náà kọ́, Ọlọ́run ọbọ̀ kì ló ń fún wa ṣe ní gbogbo ìgbà. Àjírebí ọ̀dẹ òdùnbí, alihamdulilayi rọ́bì alamin, ògo ní fọlọ́run lókè ọ̀nà fún àǹfààní tá a tún nígbà láàárọ̀ òní láti wà láàárín àwọn alààyè ènìyàn tí wọ́n yóò máa gbórúkọ Ọlọ́run ga. Èní tó tún jẹ́ ọjọ́ 16 oṣù kínní ọdún 2024. Oṣù yìí ó ti dá sí méjì, ìdàkejì oṣù yìí là tó ń bá lọ yìí. Alágbára mi lágbára ọba aláwòrábí, àwa la máa rẹ́yìn oṣù yìí, oṣù yìí ò ní rẹ́yìn wa. Ẹ jẹ́ ká tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní, ká má dà yín lágara ọ̀rọ̀. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Níbi la ó ti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ nínú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Ẹ má gbàgbé o, lábala lábala ládé ro ètò yìí. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ yànnàná àwọn kókó orí ìròyìn yẹn fún yín, ká tó mẹ́nu bà àwọn ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ nípa ṣíṣe bẹ́ẹ̀ tí ojúbọ àwọn ìròyìn yẹn délẹ̀ dáadáa. Ìtumọ̀ àfẹ́túnṣu désàlẹ̀ kòkò ló ń jẹ́ bẹ́ẹ̀. Abala tó wá ṣe bẹ́ẹ̀ tó kẹ́yìn lórí ètò yìí, níbẹ̀ láti máa gba àlejò wa gẹ́gẹ́ bí alálàyé wa láàárọ̀ òní láti bá wa pẹ̀kẹ́ lu ọ̀kan àbí kejì àwọn ìròyìn tá a ti mẹ́nubà ṣáájú lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Tànà kò ní jọ tèní, tèní ò ní jọ tànà, torí kẹ́ wá nǹkan fìdílé lọ́tùnlọ́tùn lọ́jọ́ ń yọ. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò àwọn lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ gbé kínní wá, àwa ló kàn. Ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí, láì dènà pẹ̀lú láì fipá pọ̀lọpọ̀lọ péjọ. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí máa mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èyí tẹ̀lé bàbá ń bẹ̀ pè mí máa dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kan náà ní í ṣe. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti agbo ìròyìn eré ìdárayá, gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ọ̀kan rèé lára àwọn abala tá a máa mú wá sí etí gbọ̀nyín ojú amóhùnmáwòrán yín lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lápá bíbà yìí nípa ti bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe kọ́kọ́ gbá ìfẹsẹ̀wọnsẹ̀ wọn àkọ́kọ́ ní Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tá a wà yìí. Orílẹ̀-èdè Nàìjíríà máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù olùgbàlejò, ìyẹn orílẹ̀-èdè Ivory Coast, níbi tá a ti máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ wa ìkejì. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ti sọ di mímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù wa ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń ta bí elégbé níbi ìgbáradì. Bákan náà, Sami Ajayi ó ti sọ kankan, ó ní amọ̀ kan tá a ṣe láti máa fi dàgbàsókè níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn. Gẹ́gẹ́ bí Sami Ajayi ti ṣe mẹ́nuba ọ̀rọ̀ yìí nígbà tí wọ́n bá ní gbólóhùn àsọpọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lọ́jọ́bọ̀, ìyẹn Thursday ọ̀sẹ̀ tí a wà yìí. Bákan náà ni ó sọ di mọ́ pé ẹ wò ó, àmọ́ pé ìfẹsẹ̀wọnsẹ̀ tá a gbá àkọ́kọ́ ìyẹn ó ṣe bẹ́ẹ̀ kò fẹ́ dùn mọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nínú, ṣùgbọ́n nítọ́ Ọlọ́run nínú wa o, àfi gbogbo agbára sí i, àṣà gbogbo agbára wa Agbára wa láti jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín nípa ti ìdíje AFCON náà ní o. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn agbábọ́ọ̀lù bíi Victor Osimhen, Moses Simon Jare àti William Troost-Ekong tó fi mọ́ Ọlá Àìná àti Frank Onyeka ni wọn kò láǹfààní láti kópa níbi ìgbáradì èyí tó wáyé lálẹ́ àná. Bákan náà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn agbábọ́ọ̀lù mìíràn bíi Kelechi Iheanacho, Terem Moffi ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe dáadáa níbi ìgbáradì náà ní èyí tó wáyé lánàá. Wọ́n ní eléyìí ló jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà máa ní ìrètí tó dájú pé àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ṣẹ̀ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles yìí, Kelechi Iheanacho, Terem Moffi àti Paul Onuachu, ni wọn yóò máa ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wa tó kàn kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ivory Coast. Bákan náà, ẹ̀ ń retí pé kí n fún yín lábọ̀ lórí ti tani, lórí ti Alhassan Yusuf, ẹni tó ó ní ìfarapa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wa tó wáyé kẹ́yìn kojú ikọ̀ agbábọ́ọ̀lù Equatorial Guinea. Ṣùgbọ́n níbi tá a dé dúró yìí, wọ́n ní òun náà kò láǹfààní láti kópa níbi ìgbáradì èyí tí ó wáyé lánàá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún wa. Ẹ wò ó tún di ọjọ́ Thursday níbi tí a ti máa láǹfààní láti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olùgbàlejò. Ẹ jẹ́ ká wò ó bí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò ṣe máa lọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú nípa ti agbo àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ kíkàn. Kí ló ṣẹlẹ̀ lágbo àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ kíkàn? Ẹ mọ̀ pé ìjà kan yóò ṣe bẹ́ẹ̀ yóò wáyé nínú ọdún tí a wà yìí. Àwọn ìjà tá a máa fojú sí nínú ọdún tí a wà yìí lágbo àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ kíkàn, òun ni ti Oleksandr Usyk àti Tyson Fury. Kódà tó bá di inú oṣù kẹta, ọjọ́ kẹta ọdún tá a wà yìí, ẹni tí ń ṣe àbẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Anthony Joshua yóò máa kojú Francis Ngannou láti gbéná wojú ara wọn. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dídùn yìí, Anthony Joshua, ẹni tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi orílẹ̀-èdè British ṣe ibùgbé, abẹ̀ṣẹ́kù bí òjò ni tẹ́yìn ò bá mọ̀ dáadáa, òun ló ti ṣe bẹ́ẹ̀ ló ti fa ọwọ́ Oleksandr Usyk sókè ní pé òun gbàgbọ́ ní pé Oleksandr Usyk yóò fi ìdí Tyson Fury lélẹ̀ tí wọ́n bá kojú níbi ìjà tí wọ́n pè ní Undisputed Heavyweight Title Clash èyí tí yóò máa wáyé nínú ọdún tí a wà yìí. Ibi ìfọ̀rọ̀wérọ̀ kan ni wọ́n ti bi léèrè wípé Joshua, ta ni ìwọ lè sọ wípé ó máa jáwé olúborí láàrin àwọn abẹ̀ṣẹ́kù bí òjò méjì yìí? Níbẹ̀ ni ẹni tí ń ṣe abẹ̀ṣẹ́kù bí òjò yìí, ìyẹn Anthony Joshua, ti sọ di mímọ̀ pé ẹ wò ó, Oleksandr Usyk òun ni mo lè fà lọ́wọ́ sókè ní pé ó lè na ẹni tí à ń wí yìí. Ta lẹni tí wọ́n wí? Tyson Fury náà ni. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú nípa ti ìròyìn náà ni o. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé tó bá di ọjọ́ kẹjọ oṣù kẹta ọdún tá a wà yìí, òun ni Joshua yóò máa kojú ẹni tó ti gba UFC Heavyweight Champion, yẹn Francis Ngannou, ní orílẹ̀-èdè Saudi Arabia. Ẹ má gbàgbé pé gbogbo ẹ̀yin olólùfẹ́ abẹ̀ṣẹ́kù bí òjò lẹ ti ń fi ojú sọ́nà fún ìjà yìí, wọ́n sì ti fìdí ẹ̀ múlẹ̀ ní ìbẹ̀rẹ̀ ọdún tí a wà yìí. Ẹ má yí rẹ̀ wò, ó máa wáyé nínú ọdún tí a wà yìí. Ẹni tó bá wá jáwé olúborí láàrin àwọn méjèèjì ló máa lọ kojú ẹni tó bá jáwé olúborí níbi ìjà tó fẹ́ wáyé nínú oṣù kejì ọjọ́ 17 ní ọdún tí a wà yìí láàrin Fury àti Usyk. Ẹni tó bá jáwé olúborí nínú àwọn méjèèjì ní Anthony Joshua àbí Francis Ngannou yóò lọ bájà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wo bí gbogbo ẹ̀ ṣe rí nípa ti àwọn abẹ̀ṣẹ́kù bí òjò, òun ni mo ní kí n tètè mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó ti fi gbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina tí yóò ti ṣe bẹ́ẹ̀ tó ti wọ káà ilẹ̀ sùn, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọmọ rẹ̀ ó ti fi ohùn léde o? Ó ní ikú tí bàbá òun kú kì í ṣe ikú ojú lásán, àwọn èèyàn kan ni wọ́n pa bàbá òun. Èmi kan ló sọ ọ́, ọmọ Diego Maradona, ọmọ rẹ̀ ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Diego Armando Maradona Jr., òun ló sọ ilé ìdí mímọ̀ pé àwọn èèyàn kan ni wọ́n ṣe ikú pa bàbá rẹ̀. Ó sọ di mímọ̀ pé ejò lọ́wọ́nú nípa ti ikú bàbá rẹ̀, ní pé kì í ṣe òkú ẹ̀kọ́ ni bàbá òun gbà lọ sí ọ̀run àrèmábọ̀. Ó wá sọ di mímọ̀ pé òun yóò jà fún ìdájọ́ òdodo lórí ikú bàbá rẹ̀. Ó sọ eléyìí nínú ọ̀rọ̀ kan tí ó wáyé pẹ̀lú àwọn Iléeṣẹ́ ìwádìí kan níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, mo ní ìgbàgbọ́ tó pọ̀ nínú ìdájọ́ òdodo lórílẹ̀‐èdè Argentina. Eléyìí ló fi mí lọ́kàn balẹ̀ láti sọ di mímọ̀ pé kì í ṣe àsìkò tó yẹ kí bàbá mi kú ni bàbá òun kú, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ nínú ìwé ìròyìn tí a rí kà fún yín láàárọ̀ yìí. Ó sọ di mímọ̀ pé wọ́n pa bàbá òun ni àti wípé iṣẹ́ òun láti ṣe ìdáàbòbò fún bàbá òun, ṣùgbọ́n gbogbo ẹ̀ ó yé Ọlọ́run. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, títí ẹ̀mí yóò fi bọ́ lára òun, òun yóò jà fún ìdájọ́ òdodo nípa ti ikú bàbá rẹ̀. Ẹ má gbàgbé wípé Diego Maradona yìí òun ló jẹ́ Ọlọ́run nípè ní ọdún 2020 nínú oṣù kọkànlá nígbà náà, látàrí pé wọ́n ní ó ní heart failure, ìyẹn ọkàn rẹ̀ ó kùnà láti máa ṣiṣẹ́ dáadáa, àti àìsàn kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní pulmonary edema, òun ni wọ́n pe orúkọ àrùn yìí. Èyí ló ṣe kú pa Maradona gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́ nígbà náà. Bákan náà wọ́n ti sọ pé lára nǹkan tó ṣe kú pa Maradona òun ni iṣẹ́ abẹ tí wọ́n ṣe fún ní ọpọlọ, ìyẹn brain surgery, nígbà tí ó wà ní ilé rẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n ṣàkórópọ̀ láti fi léde wípé àwọn nǹkan wọ̀nyí ló ṣe ikú pa Diego Maradona. Kódà níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n sọ pé ó ṣeéṣe kí wọ́n máa ṣe autopsy. Ṣé àwọn máa lọ, ṣé a máa sọ pé wọ́n tún fẹ́ lọ wú òkú ni kí wọ́n tó tún ṣe autopsy? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó dá lórí ọ̀rọ̀ tí ọmọ rẹ̀ sọ, ìyẹn Diego Armando Maradona Jr. tó sọ pé ìdájọ́ òdodo lòun fẹ́ lórí ikú bàbá rẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe máa jẹ́ lápá abẹ̀yẹn. Ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín pé lánàá ayẹyẹ kan wáyé. Ayẹyẹ wo ló wáyé? Ayẹyẹ fífún àwọn agbábọ́ọ̀lù ní àmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe dáadáa sí ní ilẹ̀ adúláwọ̀. Lánàá òde yìí wọ́n kéde Messi gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó dára jù ní agbo ti àwọn ọkùnrin, èyí tí ayẹyẹ wáyé ní alẹ́ àná ọjọ́ ajé. Òní Messi yìí ló ṣe bẹ́ẹ̀ ló dọ́gba pẹ̀lú Erling Haaland nípa ti ìbò tí wọ́n jọ rí gbà, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn Messi ni ó rí ọwọ́ mójú látàrí bí wọ́n ṣe gbé òṣùwọ̀n yẹn, bí wọ́n ṣe gbé ti era wọn. Báyìí Messi ni ó ti wá jáwé olúborí nígbà tí ó ní àmì 48, ìyẹn 48 points ni ó ní. Ní báyìí wọ́n ti wá sọ di mímọ̀ pé òun ló jáwé olúborí nígbà tí àwọn oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n dìbò fún. Erling Haaland ló gbé ipò kejì nígbà tí Kylian Mbappe ni ó ṣe bẹ́ẹ̀ ló wà ní ipò kẹta. Ẹ wò, ẹ má gbàgbé pé lọ́dún tó kọjá Lionel Messi yìí òun náà ló gba àmì ẹ̀yẹ èyí tí wọ́n ṣe bí wọ́n ṣe kéde rẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé lọ́dún tó kọjá náà ní Ballon d'Or ó tẹ agbábọ́ọ̀lù Lionel Messi lọ́wọ́ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ tí àwa náà dẹ̀ rí ka dáadáa fojú wa rí lọ́dún tó kọjá. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, ṣùgbọ́n ẹ wá wòye wípé àwọn agbábọ́ọ̀lù wo gan pàtó ni wọ́n gba àmì ẹ̀yẹ lánàá. Mo láyọ̀ láti máa kà á fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gba àmì ẹ̀yẹ náà ní àná gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀. Ẹ má gbàgbé wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ó ń jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tó wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn ní ìsinyìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ìyẹn Pep Guardiola, ni wọ́n fún ní àmì ẹ̀yẹ akọ́nimọ̀ọ́gbá tó dára jù ní àná gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí wá tẹ̀síwájú fún yín wípé agbábọ́ọ̀lù tó dára jù, ìyẹn Aitana Bonmati, òun ni wọ́n fún ní àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù obìnrin tó dára jù ti àjọ FIFA gẹ́gẹ́ bí ó ti ṣe gbà á ti àwọn obìnrin yẹn àmì ẹ̀yẹ Ballon d'Or ní ọdún tí ó kọjá. Báyìí ni àwọn orúkọ yẹn ṣe lọ. Puskas Award, ẹnìkan Botafogo SP òun ló gbà á. FIFA Fair Play Award, Brazil senior men's team, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil àwọn ló gbà yẹn. FIFA Fan Award, Hugo Miguel Iniguez òun ni ó gbà yẹn. Men's Coach of the Year, mo sọ fún yín, akọ́nimọ̀ọ́gbá tó dára jù òun náà ni Pep Guardiola gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fún ní àná. Men's Goalkeeper of the Year, Ederson ọmọ Argentina yẹn àti aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé fóun náà lánàá. Nípa ti Men's World, àwọn agbábọ́ọ̀lù first 11 tí àjọ FIFA mú gẹ́gẹ́ bí Wọn lánàá, wọ́n mú goalkeeper Thibaut Courtois gẹ́gẹ́ bí aṣọ́lé tó dára jù, nígbà tí àwọn tó wà lọ́wọ́ ẹ̀yìn, àwọn defence, àti rí John Stones láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, Kyle Walker nínú agbábọ́ọ̀lù Manchester City náà ni, Ruben Dias, Manchester City náà ni òun ti wá. Láàrin gbogbo midfielder, àwọn náà jẹ́ bẹ́ẹ̀, Bernardo Silva láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, Jude Bellingham, Real Madrid, Kevin De Bruyne láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City náà ni. Ẹ wá wò ó pé àwọn wo ni wọ́n kó sí ọwọ́ iwájú. Àwọn tí wọ́n kó sọ́wọ́ iwájú yìí láti rí Erling Haaland, agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, Kylian Mbappe nínú PSG ló ti wá, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù PSG, Lionel Messi inú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami ló ti wá, Vinicius Junior, Real Madrid lòún gbá bọ́ọ̀lù jẹun fún. Obìnrin tó ṣe dáadáa jù, akọ́nìmọ̀gbá fún orílẹ̀-èdè England, òun ló gba àmì ẹ̀yẹ yẹn ní àná. Àti àwọn obìnrin, aṣọ́léwò ló dára jù lágbo tí àwọn obìnrin, Mary Earps, ọmọ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè England tó tún ń ṣe bẹ́ẹ̀ tó ń ṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe máa jẹ́, torí ìjọba àsìkò mi ò ní lè láǹfààní láti ka gbogbo àwọn tí wọ́n mú gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó dára jù nípa ti àwọn tí wọ́n yàn láti máa ṣojú ikọ̀ àjọ FIFA lórí pápá. Báyìí, ẹ jẹ́ kí n padà sí ilẹ̀ adúláwọ̀ kí n sọ di mímọ̀ fún yín pé ọ̀kan lára àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana ni wọ́n ti fi ọwọ́ òfin gbé látàrí pé ó ṣe ìkọlù sí ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Cape Verde. Ẹ má gbàgbé o, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ní Cape Verde ti fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana pẹ̀lú àmì ayò 2-1. Ní báyìí, wọ́n ti fi ọwọ́ òfin gbé, àmọ́ ibi tí ọ̀rọ̀ náà máa dé dúró báyìí, bó bá ṣe ń lọ, a máa fi tó yín létí. Oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọ̀ ní bàjẹ́. Olóní belenja la ṣe láàárọ̀ yìí. Àwọn ìròyìn tá à láǹfààní láti mú wá fún yín lórí abala tá a pè ní látòrí pápá BGI TV lẹ́ẹ̀ máa bá pàdé nínú àwọn ìròyìn wa lọ́lọ́kan-ò-jọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ojú ni mí o, mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ, àfin tí mi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wàá mọ̀ pé dọ́jà ní. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a jójó yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Ẹ má gbàgbé pé kẹ́ máa ṣeré ìdárayá lóòrèkóòrè tó dá ṣàgọ́ ara yín láǹfààní. Ẹ̀ nígbà pẹ́nátì lọ tírẹ̀yìn. Ètò Ojúmọ́ Aláyọ̀ pẹ̀lú Lómi Ọgbọ́n ó ń tẹ̀síwájú. Ire o, ire kàbìtì.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí, ojoojúmọ́ ayọ̀, ojoojúmọ́ dùnú, bẹ́ẹ̀ lójoojúmọ́ ìgbéga láṣẹ Elédùmarè. Ohun gbogbo tá a bá ń dáwọ́lé yóò mọ yọrí sí rere. Olúṣọlá Ṣọlá ló kọ tèmi, lẹ́kọ̀ọ́ ló kọ bàbá mi. Olómi ẹgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ará kiri mi màdó méjì ọmọ ẹrú nísìnyí, ẹ̀kọ́ kì í sìnìyàn. Èyí la fi ń kíra wa sí abala àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV yìí lónìí, ọjọ́ 16 oṣù kínní ọdún 2024 tá a wà nínú rẹ̀ yìí. Àwọn òròyìn tún ti tẹ̀lé wa wá sí òde láàárọ̀ ní yìí, níbi tá a ti kọ́kọ́ fún yín láwọn kókó eléyìí tó sùjọ sínú ìròyìn yẹn láàárọ̀ ní, kó tó di pé mo wá náǹfààní láti máa wọ inú ìròyìn lónìí sàn-án. Ẹ jẹ́ jọ wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan kájọ jẹ̀gbádùn ètò yẹn láàárọ̀ níyì nínú ìwé ìròyìn Platform Times. Ẹ wo ara mi ìrírí mà tún lè léyìí o. Mo rí orí olóńgbò báyìí, mo rí lórí àtẹ, kódà díẹ̀ ló kù kó sojú mi kòrókòró. Ẹ wá wo àwọn ọmọ gànfẹ́ o, eléyìí tó jẹ́ pé wọ́n rí bòmí gbà, ilé ìwòsàn ni wọ́n máa ya lu o. Nígbà tí wọ́n ya lu ilé ìwòsàn, ibi tí wọ́n ń tọ́jú òkú sí, mọ́ṣúárì, Ni wọ́n bá ya lubẹ̀, lọ́ba bẹ̀rẹ̀ sí ní lọ máa jókòó gbé o, nígbà tí kì í ṣe pé wọ́n lọ jí ìrẹsì gbé bíi palliative. Tọ́ nínú ìwé ìròyìn Platform Times òun náà láti jọ rí yẹn kà láàárọ̀ níyìí o. Nínú ìwé ìròyìn Platform Times yẹn náà, ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìpèsè náà mọ̀nàmọ́ná àti agbára, ó ti sọ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ yé máa ra transformer fún ara yín. Kódà òpó tó máa fi gbéná dénú yàrá yín báyìí, ẹ̀yin kọ́ ló jẹ́ kẹ́ ẹ rà á, ta ló jẹ́ kó rà á? Ó nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ òní yìí. Ẹ wò ó, láàárọ̀ yìí, oríṣiríṣi ìròyìn, kódà ìròyìn apanilẹ́rìn, ìròyìn àwò pé a kò ṣe má gbọ́, òun náà làwọn ọ̀rọ̀ tá a kó wá láàárọ̀ níyì. Wọ́n ti pawọ́pọ̀. Àwọn wo ló pawọ́pọ̀? Tìbọ́dún 2024 làwa wà, àwọn kan bá ṣe wà yọ́ ti wà lọ́dún 2027. Àtíkù Abubakar, Peter Obi, Kwankwaso, wọ́n ní wọ́n ti pawọ́pọ̀ báyìí o láti ṣe kíni, láti gbójú agan pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC pé bẹ́ẹ̀ náà ní gbọ́ ni awágbó onígbà, we no go gree. Òun náà ni orin táwọn náà, àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní kọ "No gree for anybody, we no go gree for APC". Òun náà lórin tí àwọn náà kọ ní báyìí. Ẹ wò ó, wàhálà, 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 kì í ṣe Ṣàngó nìkan ṣo ni ọmọ ní wàhálà wà o. Ọmọ ní wàhálà kan náà ló dá wàhálà kan sílẹ̀ o ní ìpínlẹ̀ Kwara. Ló bá fẹsẹ̀ fẹ́ o, ní wàhálà bá bẹ́lẹ̀ láàrin àwọn Yorùbá àti ẹ̀yà kan, débi wípé wọ́n ti ń tiná bọ ilé ara wọn báyìí o. Nínú ìwé ìròyìn Vanguard, òun náà ni a ti rí yẹn kà ní àárọ̀ òní yìí. Ẹ wá gbọ́, arákùnrin kan ní tó orúkọ rẹ̀ jẹ́ Òbíròbò, ibẹ̀ ló ti sọ pé kí ló dé ẹ fẹ́ sọ ẹ̀ka ètò ìdájọ́, kí ẹ fẹ́ sọ di oyè ìdílé bàbá bàbá yín ni? Èmi kan mo sọ bẹ́ẹ̀, Òbíròbò ló sọ bẹ́ẹ̀, níbi tó ti sọ pé òun ó sokùn sí ẹni tó jẹ́ adájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun ó sokùn sí lọ́rùn láti wọ́ lọ sílé ẹjọ́. Kí nìdí eléyìí tó fi fi àbúrò rẹ̀ jẹ oyè kan tó jẹ́ gbòógì lẹ́ka ètò ìdájọ́? Èmi kọ́ mo sọ yẹn o, Òbíròbò òun náà ni ó sọ yẹn jáde. Ẹ wò ó, àní máa lọ fi owó ra ọta àbọ̀mọ́ o. Owó ọta àbọ̀ tá a máa ṣe, a máa ṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà, débi wípé àwọn agbésùmọ̀mí, a máa lè kojú wọn gidigidi gan ni o. A máa máa pín ọta débi wípé a máa máa fi kojú àwọn agbésùmọ̀mí. Wọ́n ti ní àjẹ òkúta, wọ́n ó bẹ̀rẹ̀ sí ní máa ṣe ọta àbọ̀ àti àwọn nǹkan ogun ìmíì. Nínú ìwé ìròyìn Punch náà bákan náà, wọ́n ní ẹgbẹ́ òṣèlú APC àti ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ti jọ tọwọ́ bọ ìwé àdéhùn alálàáfíà ṣáájú ètò ìdájọ́ láti ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ilé tí wọ́n yóò ṣe ìdájọ́ rẹ̀. Ẹ wá gbọ́, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ pé ìyà tó ń jẹ gbogbo wa yìí, ọ̀rọ̀ ọbẹ̀ ń bẹ lọ́wọ́ àwọn tó jẹ́ pé kéré kékeré báyìí, òun náà ni wọ́n ra kéré lóní berenja. Ọ̀rọ̀ yẹn ó wà lọ́wọ́ gbogbo wọn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí jáde lánàá nínú ìwé ìròyìn Daily Post, òun náà ni wọ́n gbé jáde. Àwọn ọ̀rọ̀ yìí náà la máa náfààní láti bẹ̀rẹ̀ sí ní máa tẹnubọ̀, ṣùgbọ́n ẹja dókè lọ́hùn ká padà dé.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà. Ó yẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní máa wọ̀ wọ́n òròyìn wa láàárọ̀ níyìí, nítorí ó ti ń ṣe mí ní kàmí kàmí kàmí. Òun náà ni ìròyìn ẹ̀ ló ń ṣe mí o. Ẹ wá gbọ́, ara mi ìrírí màrí o. Oríṣiríṣi ní ìṣẹ̀lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ kóòtù òjire, nílẹ̀ Yorùbá. Ẹ wá gbọ́ ohun tó ṣẹlẹ̀ ní Adó Èkìtì láàrin ọ̀sẹ̀ eléyìí tí a wà nínú rẹ̀ yìí mọ́ ọ̀sẹ̀ tó kọjá. Ilé ìwòsàn eléyìí tó jẹ́ Èkìtì State University Teaching Hospital, EKSUTH, Tó wà ní Adó Èkìtì, òun náà ni wọ́n máa sọ pé àwọn ọmọ gànfẹ́ ni wọ́n máa ya wọbẹ̀. Nígbà tí wọ́n wá ya wọbẹ̀ ń tán kàn ó, wọ́n ní ibi tí wọ́n sojú gangan, ibi tó jẹ́ wípé tí wọ́n ti ń dá àwọn oníṣẹ̀lẹ̀ pàjáwìrì lóhùn lóní kọ́mọ́kébé, ìyún emergency center, àti ibi tí wọ́n tọ́jú òkú pamọ́ sí, ìyún mọ́ṣúárì, ibẹ̀ gangan làwọn ọmọ gànfẹ́ ni wọ́n sọjú mọ́ o. Nígbà tí wọ́n dé mọ́ṣúárì, wọ́n bẹ̀rẹ̀ sí ní mọ kó àwọn òkú jáde bígbà téèyàn máa kó rẹ́sì jáde kúrò nínú palliative. Òun náà ni o. Ẹ wò ó, àrà mẹ́rìírí òun náà lélẹ́yìí o. Ẹni tó wá jẹ́ adarí fún gbogbo àwọn òṣìṣẹ́ nílé ìwòsàn yìí, ìyún ọ̀jọ̀gbọ́n Ọlábànjí, òun náà ló sọ̀rọ̀ wípé irú ìwà báyìí ló jẹ́ ìwà burúkú tí ó sì dùnmọ́ nínú púpọ̀, àti wípé ó dàbí ìkọlù eléyìí tí wọ́n ṣe sí àwọn òṣìṣẹ́ òun náà ni o. Ọ̀jọ̀gbọ́n Ọlábànjí òun lọ sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo ìgbésẹ̀ eléyìí tó tọ́ àti ohun tó yẹ, òun náà ni àwọn ti ń gbé lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì nínú wọn pátápátá o. Kódà ẹni tó jẹ́ Rọ́lákẹ́ Adéwùnmí, tó jẹ́ gẹ́gẹ́ bí agbẹnusọ fún ọ̀jọ̀gbọ́n Ọlábànjí yìí, ó fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n ti kọ̀wé o sí àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ní wọ́n dúró wámúwámú báyìí o. Méjì ń bẹ níbi ìṣẹ̀lẹ̀ pàjáwìrì, méjì níṣẹ́ lòun dúró wámúwámú níwájú ibi ilé ìgbókùúsí wípé ẹ lóògùn kan tẹ́ ẹ gbé mọ́ńbì báyìí o. Wọ́n wá tún ní àwọn míì náà wọ́n tún dúró sẹ́nu ọ̀nà àbáwọlé tí wọ́n dúró wámúwámú. Ọ̀jọ̀gbọ́n Ọlábànjí ó ti wá ní òun ti ń ṣèpàdé o pẹ̀lú ẹni tó jẹ́ alága fún àwọn awakọ̀ níbẹ̀. Ẹ̀yìn wàá mọ̀ bóyá àwọn awakọ̀ lọ́sẹ̀rù wà bá gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé jáde ní pé àwọn tí ń ṣèpàdé pẹ̀lú alága fún àwọn awakọ̀ ní agbègbè náà láti lè rí wípé wọ́n tọpinpin wípé ẹni mọ̀jú ògùn òbí mọ̀jú ògùn mọ̀jú ògùn òun náà ní pabì nírè wípé ẹ̀yin gángan òun náà lẹ́ẹ̀bà wa fa lẹ́ẹ̀fà wọn jáde ibi tí wọ́n lúgọ sí, ẹ bá wa mú wọn jáde. Òní kódà àwọn náà tún ti fi ọ̀rọ̀ náà tó ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá ní agbègbè náà yún DPO, ẹni tó ń pè ní SP Ṣẹ̀san Fáládé, lè tó jẹ́ DPO Kèlá, wípé wọ́n ti fi tó létí tí wọ́n ti sọ pé ètò ààbò yóò fẹsẹ̀ múlẹ̀ dáadáa ní ilé ìwòsàn òun náà. K'Elédùmarè ó ṣàánú wa ni, káwọn òkú wa kó má ráre ni. Ní inú ìwé ìròyìn Platform Times náà bákan náà, ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìpèsè iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ohun agbára, èèyàn Adébáyọ̀ Adélabú, òun náà ló mà tún ti sọ òkú ọ̀rọ̀ jáde o wípé ẹ yé máa wàhálà àwọn èèyàn pẹ̀lú ríra transformer, òpó tàbí àwọn wáyà. Ó ní ẹ̀yàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ wá gbọ́ o, gbogbo ẹ̀yin ìlú kéréje kéréje àti ẹ̀yin agbègbè community community tí mo ń dáwó transformer, ẹ̀tọ́ yín kọ́ o láti máa ra transformer fúnra yín o. Kódà òpó náà tẹ́ ọmọ fífa náà kiri wípé ẹ̀yin kọ́ lẹ́ ọmọ rà o, wípé àjọ tó ń rí sí ìpèsè náà mọ̀nàmọ́ná, àjọ IBEDC, ló jẹ́ kí wọ́n máa pèsè irú nǹkan báyìí. Adébáyọ̀ Adélabú òun ló ń sísọ lójú eléyìí nígbà tó ní ìpàdé pẹ̀lú àwọn lọ́gàálọ́gàá nínú àjọ IBEDC náà nílùú Ọ̀yọ́, níbi ibi tó ti ń ṣàbẹ̀wò sí àwọn iléeṣẹ́ náà. Adélabú sọ̀rọ̀, ó ní ṣẹ́ẹ̀dí o, transformer ni o, àwọn wáyà ni o, àwọn òpó náà ni o náwọn agbègbè, ẹ̀yìn gangan ló jẹ́ kí ẹ máa pèsè rẹ̀ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Kódà nígbà tó ń sọ̀rọ̀ yìí, ó tún sọ̀rọ̀ nípa àwọn mítà eléyìí tí wọ́n máa ń gbé káàkiri wípé kò jẹ́ kí àwọn èèyàn máa sanwó, ọ̀fẹ́ ni ló jẹ́ kí ẹ mọ́ gbé fún wọn. Ó tún mẹ́nu bà ìkẹta bẹ̀ wípé àwọn owó àjẹ́jù, owó tó jẹ́ pé ẹ máa ń gbé wá lóní gegere, ẹ jẹ́ kọ́wọ́ yín máa mọ́ ń bẹ̀ o, wípé owó tẹ́ ẹ bá gbé wá, owó táwọn aráàlú tí wọ́n bá jẹ, òun náà ní kẹ́ ẹ mọ́ gbé fún wọn. Ó tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ẹ wò ó, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá pèsè iná mọ̀nàmọ́ná fún odidi wákàtí 24, ìyẹn 24 hours lójoojúmọ́, àwọn èèyàn gan ṣe tán láti san ìdá ìlọ́po méjì fún iná tẹ́ ẹ bá pèsè fún wọn, nítorí wípé yóò mú ẹ̀dínkù bá owó ànájú wọn, owó tí wọ́n fi ń repo sínú àwọn ẹ̀rọ amúnáwá wọn yóò mú ẹ̀dínkù bá. Ẹ wò ó, Adélabú ti sọ wípé àjọ IBEDC ní kí wọ́n máa ra àwọn transformer, òpó iná àti wáyà kọ́ máa rà á káàkiri sí àgbègbè, wípé kì í ṣe àwọn agbègbè community kan ló jẹ́ kí wọ́n máa ra ẹ̀ transformer. Oṣù tó kọjá ẹ lọ́dún tó kọjá lọ́hùn lọ́hùn ni mo ṣe ìdáwó transformer ńlẹ̀ mi. Kélédùmarè ó ṣàánú wa. Ẹ jẹ́ lọ sápá bòmíì nínú ìwé ìròyìn National Trumpet láàárọ̀ òní yìí. Ibẹ̀ máa ní ọ̀jọ̀gbọ́n kan ò.
Tó nímọ̀ nípa ètò òṣèlú tí wọ́n pè ní Ọ̀jọ̀gbọ́n Pat Utomi, òun náà ló mà ti sọ wípé àwọn tí wọ́n jẹ́ adíje dupò sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú alátakò ni wọ́n mà ti ń pawọ́pọ̀ báyìí o láti di ẹgbẹ́ òṣèlú kan. Ààrin tó jẹ́ adíje dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP yun Alhaji Atiku Abubakar, àti ẹni tó jẹ́ adíje dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party yun Ọ̀gbẹ́ni Peter Obi, ẹni tó jẹ́ adíje dupò sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú NNPP ìyún Rabiu Kwankwaso láti ìpínlẹ̀ Kano wá, òun náà ni wọ́n sọ pé wọ́n mà ti ṣetán láti pawọ́pọ̀ láti di ẹgbẹ́ kan ṣoṣo láti lè gbójú agan pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027 eléyìí tó ń bọ̀ tá a máa ṣe ìdìbò gbogbogbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Utomi òun náà ló ń ṣiṣọ́ lójú eléyìí o níbi ìfọ̀rọ̀wérọ̀ kan tí wọ́n ṣe pẹ̀lú ẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan ní ọwọ́ àṣálẹ́ lọ́jọ́ àìkú Sunday ọ̀sẹ̀ tí a ó ṣe mú yìí o. Níbẹ̀ ni Utomi ti ń sọ wípé ẹ wò ó, Àtíkù àti Peter Obi pẹ̀lú Kwankwaso, òun náà ni wọ́n ti pawọ́pọ̀ pẹ̀lú Òkè Nwosu láti di ẹgbẹ́ kan ṣoṣo, wípé ẹ mọ̀ wípé bí ìgbálẹ̀ bá dá wà, òun náà ni ó ṣe é kán, bó bá ti di òṣùṣù ọwọ̀ kò ṣeé kàn án, àti wípé yóò lè gbẹ́lẹ̀ mọ́ dáadáa. Wọ́n wá bí léèrè wípé kí ni wọ́n ṣe tán o tí wọ́n fẹ́ pe orúkọ ẹgbẹ́ náà. Ọ̀nì àhán àáfàá jóná, ẹ̀ ń bèrè erùgbọ̀n, ṣebí wọ́n ṣẹ̀ṣẹ̀ pawọ́pọ̀ ni ẹ tún ti ń sáré bèrè orúkọ ẹgbẹ́. Wípé wò ó, orúkọ ẹgbẹ́ kan ló wà lọ́kàn àwọn báyìí o, ṣùgbọ́n tí wà lọ́kàn àwọn ni wípé káwọn ṣáà ti pawọ́pọ̀ láti di ẹyọ kan ṣo, láti lè ṣe kíni o, láti lè mú ẹgbẹ́ òṣèlú APC kúrò lórí àléfà eléyìí tí wọ́n wà yẹn. Wípé ẹ wò wọ́n fúnra ara òun yìí, òun ṣàtìlẹ́yìn fún wọn, kódà débi wípé òun tún ti ń ṣàtìlẹ́yìn fún ẹgbẹ́ kan eléyìí tó jẹ́ pé òun táwọn gbajúmọ̀ ni wípé má sọ rìbá, má sì gba rìbá lọ́wọ́ ẹnikẹ́ni, nítorí pé àwọn kan wọ̀nyí ló fa orílẹ̀-èdè Nàìjíríà sí ọ̀wọ́ ẹ̀yìn. Kódà ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ gbangba-gbàngbà eléyìí tá ò tí mọ̀ túmọ̀ rẹ̀, ibẹ̀ ló ti sọ wípé ẹ wò ó, orílẹ̀-èdè Nàìjíríà àti ní ẹgbẹ́ òṣèlú kankan láti ọdún 1999. Ó béèrè pé yes sir, ọ̀jọ̀gbọ́n, kí ló dé, kí ló fà á tẹ́ fi sọ bẹ́ẹ̀? Pat Utomi ló sọ pé ẹ wò ó, àwọn nǹkan tá a ní òun náà ni àwọn ààyè àǹfààní wípé kọ́ máa lọ pé lágbájá wá, pé tàmẹ̀dò wàá bọ́ síbí, lágbájá wàá bọ́ síbí, àmọ́ o àfẹ́ ní ẹgbẹ́ òṣèlú gangan eléyìí tí yóò máa fi ẹsẹ̀ múlẹ̀. Ẹ wò ó, nínú ìwé ìròyìn National Trumpet, òun náà ló ti fún kàkà kí ìròyìn ẹ jáde láàárọ̀ yìí wípé àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ alátakò gbòógì wọ́n ti pawọ́pọ̀ báyìí o láti di ọ̀kan ṣoṣo láti lè mú ẹgbẹ́ òṣèlú APC kúrò lórí àlééfà lọ́dún 2027. Nínú ìwé ìròyìn Vanguard, bẹ́ẹ̀ bá ń gbọ́ wàhálà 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 wàhálà, arákùnrin kan màrè o tí wọ́n pe orúkọ rẹ̀ ní Nafiu Àmùdá, òun náà ló mà dá wàhálà sílẹ̀ o ní agbègbè kan níbi tí ó ti ń di wípé ìtàjẹ̀sílẹ̀ ti ń fẹ́ máa wáyé, níbi tí àwọn ẹ̀yà Yorùbá tí wọ́n ti ń gbójú agan pẹ̀lú ẹ̀yà kan tí wọ́n pè ní Bàtónù ní ìjọba ìbílẹ̀ Baruten ní ìpínlẹ̀ Kwara. Ibẹ̀ náà ni ìṣẹ̀lẹ̀ òun náà ti ṣẹlẹ̀ o, débi wípé wọ́n ti ń bẹ̀rẹ̀ sí ní máa tiná bọ ilé ara wọn àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti ń farapa yánnayànna. Ìwé ìròyìn Vanguard ló fìdí ẹ̀ múlẹ̀ wípé tẹ̀rí arákùnrin Nafiu Àmùdá yìí, òun náà ni ó bẹ̀rẹ̀ sí ní máa gbé àwọn ọ̀rọ̀ àkálẹ̀ kan káàkiri lórí ẹ̀rọ ayélujára tó ti lọ káàkiri ní agbègbè náà. Níbẹ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀ sí àwọn ẹ̀yà Bárúntù yìí wípé oríṣiríṣi ọ̀rọ̀ kò bá kùngbé ni wọ́n sọ sí wọn, bíi kí wọ́n máa pè wọ́n lẹ́ranko, kó máa pè wọ́n lórúkọ eléyìí tí kò tẹ́ wọn lọ́rùn. Wọ́n wá ní nígbà tí Nafiu Àmùdá yìí tó kófìrí pé nǹkan yìí ti ń lọ káàkiri pé ó sì lè fa wàhálà, ló bá na pápá bora o, ló bá di ìlú Ìbàdàn. Nígbà tó kúrò ní agbègbè ọ̀hún tó lọ sí ìlú Ìbàdàn, ó ní lọ́jọ́ Sátidé Àbámẹ́ta, níbi tí àwọn Yorùbá kan tí wọ́n ti ń bọ̀ láti oko, òun náà ni àwọn náà bẹ̀rẹ̀ sí ní máa sọ ọ̀rọ̀ sí àwọn ẹ̀yà Bárúntì yìí. Àwọn ẹ̀yà Bárúntì yìí kìsìgbé, ó ní ara ti ń kàn wọ́n bí àfọ́kù ìgò eléyìí tó jẹ́ pé òun ti pa gidigidi gan, bí èèyàn bá lè lọ gbẹ́sẹ̀ lé a yóò fani lẹ́sẹ̀ ya. Òun náà ni ló bá bẹ́ ìjà sílẹ̀, ìjà bá bẹ́ sílẹ̀ láàrin àwọn ẹ̀yà méjèèjì.
Yìí, ẹni tó wá jẹ́ alága ìjọba ìbílẹ̀ agbègbè náà, ìyẹn alága ìjọba ìbílẹ̀ Baruten yìí, ló ti ń sọ pé àwọn tí ń gbé ìgbésẹ̀ láti fi tó àwọn agbófinró létí láti lè jẹ́ kí àlàáfíà kó padà sí agbègbè náà, àti wípé àwọn rawọ́ ẹ̀bẹ̀ o sí gómìnà ìpínlẹ̀ Kwara, ìyẹn gómìnà Abdulrahman Abdulrazaki, láti lè bá wọn gbé ìgbésẹ̀ àti dá àlàáfíà padà sí agbègbè náà. Ìròyìn yẹn ló gbé jáde wípé ìjà ẹlẹ́yàmẹ̀yà ó mà ti ń bẹ́ sílẹ̀ o ní agbègbè ìjọba ìbílẹ̀ Baruten láàrin ẹ̀yà Yorùbá àti ẹ̀yà Bàtònú, níbi tí wọ́n ti ń tiná bọ̀ ilé ara wọn. Nínú ìwé ìròyìn Vanguard, òun náà ní kẹmú kájọ ká láàárọ̀ òní. Bẹ́ẹ̀ bá ti gbé yẹn jù lẹ̀, ẹ̀já mú ìwé ìròyìn Guardian, níbi tí ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn agbẹjọ́rò kan tí wọ́n porúkọ rẹ̀ ní Olóyè Malcolm Omirhobo, òun náà ti máa ń dúnkokò mọ́ ẹni tó jẹ́ adájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti gbé ìgbésẹ̀ òfin lórí rẹ̀ o, èèyàn Olùkáyọ̀dé Àríwọ̀lá, tí ó bá kọ̀ o láti wá yànnàná, láti wá wẹ̀ kó wá yán kọ̀ọ̀kan lórí bí ó ṣe fi ọwọ́ àṣẹ gbé àbúrò rẹ̀ Adébáyọ̀ Àríwọ̀lá lọ sí ìpele àyẹ̀wò owó eléyìí tí ó ní ṣe pẹ̀lú àjọ ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn National Judiciary Council, ohun tó tọ́ fi ṣe ọ́dítọ̀ ọbẹ̀ o. Ibẹ̀ ló ti ń béèrè lọ́wọ́ ẹni tó jẹ́ adájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà pé gbogbo àwọn ìwé eléyìí tó fi fún ní ìpele ọ̀hún láti gbé sókè sí irú ìpele tó wà yẹn, ó gbọ́dọ̀ kó ìwé ọ̀hún náà wá, wípé ṣé wọ́n wá fẹ́ sọ ẹ̀ka ètò ìdájọ́, ṣé wọ́n fẹ́ sọ de oyè ìdílé ni? Wọ́n ní nínú rẹ̀ ọmọ Ariwọlá yìí, òun náà tún jẹ́ ìkan nínú àwọn adájọ́ ilé ẹjọ́ àgbà kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní ẹ wò ó, nínú gbogbo àwọn ìgbésẹ̀ yìí, òbí ò bá bó bá kọ̀ láti wá gbé láti kó gbogbo àwọn kan tó fi gbé ga lọ sí ìpele tó wà yìí, tó bá kọ̀ láti gbé wá, wípé àwọn yóò gbé ìgbésẹ̀ òfin, nítorí pé àwọn òfin wọ̀nyí, àwọn nǹkan táwọn fẹ́ gbé yìí, ó lọ pẹ̀lú ìbámu òfin títọ́dún 2011 eléyìí tí àwọn lè fi bàjá. Omirhobo òun náà ló máa kọ ìwé yìí o sí ẹni tó jẹ́ adájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Olúkáyọ̀dé Àríwọ̀lá, wípé gbogbo àwọn nǹkan eléyìí tó fi gbé àbúrò rẹ̀, ìyẹn ọ̀gbẹ́ni Adébáyọ̀ Àríwọ̀lá, lọ sí ìpele tó wà yẹn, wípé gbogbo àwọn ẹ̀rí máa jẹ́ nìṣó, ó gbọ́dọ̀ gbé e síta ká sì mọ̀ wípé lóòótọ́ àti lódodo òun ni ó yẹ ní ipò eléyìí tí ó wà yìí, tí wọ́n sì ní fi ṣe ti oyè ìdílé mọ́ra wọn lọ́wọ́. Níbẹ̀ bí mo ṣe kúrò ńbẹ̀, ọ̀nà mi gba Àjàòkúta lọ ò. Kí ni mo fẹ́ lọ ṣe ní Àjàòkúta? Ẹni tó jẹ́ alákòóso fún ìdàgbàsókè ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú irin lórílẹ̀‐èdè yìí, ìyẹn Shuaibu Abubakar Audu, òun náà ló mà ti sọ pé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ló mà ti ń gbèrò láti bẹ̀rẹ̀ sí ní máa ṣe àwọn nǹkan tí yóò máa wúlò fún àwọn ọmọ ogun lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti iléeṣẹ́ ìpèsè irin Àjàòkúta torílẹ̀‐èdè wa Nàìjíríà. Audu òun náà ló ń sọ eléyìí nígbà tó ń bá àwọn akọ̀ròyìn kan sọ̀rọ̀ lánàá òde òní yìí. Níbẹ̀ ló ti sọ wípé àwọn ti gba ìyọ̀ǹda o látọwọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti lè wá owó lọ́nà eléyìí tí ó tọ́ láti lè bẹ̀rẹ̀ sí ní máa ṣe àwọn iṣẹ́ kan. Ó ní lára àwọn nǹkan táwọn yóò máa ṣe ní iléeṣẹ́ Àjàòkúta yìí, òun náà ni láti máa ṣe gbogbo àwọn nǹkan tí àwọn ọmọ ológun wa tí wọ́n nílò. Kódà àwọn ò máa ṣe ọta àbọn. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní àwọn tí ń ṣèpàdé o pẹ̀lú ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Alhaji Badru Abubakar, àti alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ ìyẹn lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, aṣòfin àgbà Dave Umahi, láti pawọ́pọ̀ káwọn ṣiṣẹ́ lọ́wọ́sowọ́ láti bẹ̀rẹ̀ sí ní máa pèsè àwọn irin, pàápàá jùlọ láti bẹ̀rẹ̀ sí ní máa pèsè àwọn akoto eléyìí tó jẹ́ wípé akoto ìkọ́tàmì òun náà ni yóò jẹ́ fún àwọn ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà, àti wípé wọn yóò máa pèsè àwọn táǹkì bọ̀gìnì bọ̀gìnì eléyìí tí wọn yóò máa gbé lọ sí ojú ogun, àti wípé a ní máa kó ọta àbọ̀ wọlé látò òkè òkun orílẹ̀-èdè Nàìjíríà yìí, àwa náà yóò máa pèsè ọta àbọ̀ fúnra wa. Èyí yóò jẹ́ nǹkan gbòógì pẹ̀lú eléyìí tí iléeṣẹ́ Àjàòkúta tí wọ́n yóò padà sí ní máa ṣe ní ọdún 2024. Kíkúrò níbẹ̀, Wípé èmi mo wọlé, ìwọ kọ́ ló wọlé, èmi mo nípò, ìwọ kọ́ ló nípò, orí àléfà tó wà yẹn èmi ló tọ́ sí. Eléyìí tí wọ́n sì ń fà ní ìpínlẹ̀ Nasarawa nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò eléyìí tó wáyé tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún, òun náà ló máa sọ wípé àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ òṣèlú APC àti ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n máa ti tọwọ́ bọ ìwé àdéhùn alálàáfíà pẹ̀lú àwọn ọlọ́pàá o, láti sọ wípé ètò ìdájọ́ gbogbogbò eléyìí tí yóò wáyé òun náà ni yóò lọ ní ìrọ̀rùn àti àlàáfíà. Èyí wáyé o ní ọjọ́ ajé àná ní ìlú Láfíà. Níbẹ̀ ni ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún náà, ìyẹn Umar Nadada, ló ti ń ṣèlérí wípé ẹnikẹ́ni tó bá ta fèlèfèlè ní àsìkò ìdájọ́ náà wípé àwọn máa yàn o. Gẹ́gẹ́ bí ìròyìn tó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ètò ìdìbò eléyìí tó wáyé ní ìpínlẹ̀ ọ̀hún náà, òun ni awuyewuye ọ̀rọ̀ tí bẹ̀rẹ̀ sí ní jáde níbi tí ilé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye àbájáde èsì ìdìbò ní ọjọ́ 2 oṣù kẹwàá ọdún 2023 tí wọ́n ti yọ gómìnà tí ń bẹ níbẹ̀, ìyẹn gómìnà Abdullahi Sule ti ẹgbẹ́ òṣèlú APC, tí wọ́n sì sọ wípé David Ombugadu òun náà ni ó wọlé o nínú ẹgbẹ́ òṣèlú PDP, láti wípé òun ló jáwé olúborí. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ náà tí ò tẹ́ Sule lọ́rùn tó sì gbé lọ sí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Nígbà tó gbé lọ sí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ni wọ́n kéde wípé òun ni ó wọlé o. Àti ilé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye àti ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, ọ̀rọ̀ gbogbo ó ti wá di ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà báyìí o láti lè pín ìdájọ́ náà bí síbi tí yóò fi sí gangan ní àárín ọ̀sẹ̀ tí a wà yìí. Níbẹ̀ ni wọ́n ti wá sọ fún ẹ pé wọ́n gbọ́dọ̀ tọwọ́ bọ ìwé àdéhùn alálàáfíà wípé ibikíbi tí igi àràbà òun náà bá fi sí wípé kò ní sí wàhálà eléyìí tí yóò bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Nasarawa. Àkókò ti lọ, ṣùgbọ́n ẹ jẹ́ kí n fi eléyìí kí n fi káàdì rẹ̀. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó mà ti sọ̀rọ̀. Ó sọ wípé àwọn èèyàn kan tó jẹ́ wípé wọ́n kéré níye báyìí ni wọ́n ń dààmú ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀, ni wọ́n ń dààmú ọ̀pọ̀lọpọ̀ èèyàn lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní láti bí 40 ọdún sẹ́yìn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú sísan owó ìrànwọ́ orí epo, òun náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ wọ́n kéré níye ni wọ́n ti ń kó àwọn owó yìí sí àpò ara wọn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà ni ó máa ń tìka àbámọ̀ yìí bẹnu lórí wípé gbogbo àwọn ìpinnu sísan owó ìrànwọ́ orí epo yìí láti lè kó owó jẹ sí àpò ara wọn ni. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ìbúra fún gómìnà Hope Uzodinma fún sáà kejì rẹ̀ eléyìí tí ó ń lò tí yóò máa lò lórí àléfà gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Imo ní ìlú Owerri, níbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti ń sọ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé káṣà ní sùúrù o, wípé ohun gbogbo yóò sùn wá bọ̀ lórílẹ̀-èdè yìí, wípé ìyà tá a ti jẹ fún 40 ọdún sẹ́yìn òun náà ni ó túbọ̀ fìyà jẹ wá ní irú àsìkò yìí o. Ó sì wá fi wá lọ́kàn balẹ̀ pé títa ríro báyìí òun náà làákọlà, bó bá jìnnà tán òun náà ni yóò padà wá máa di ògè. Nígbà tí a ò bá ti san owó ìrànwọ́ orí epo mọ́, kò sẹ́ni kankan eléyìí tí ó máa kó irú owó bẹ́ẹ̀ sí àpò ara wọn. Àwọn òròyìn wọ̀nyí òun náà ní aláǹfààní láti kó ní àárọ̀ òní yìí. Bàbá lọ sókè lọ́hùn tá a padà dé, àlejò wa yóò ti máa wà nínú ilé agodo pẹ̀lú wa tí wọ́n máa bá wa yànnàná àwọn ọ̀rẹ́ ilé ìtààmú wa láàárọ̀ òní. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá, ẹ mọ̀ ní tí kò ń bẹ̀rẹ̀.
Èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o.
Iléeṣẹ́ náà kò ní dàrú. Iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Ẹ káàbọ̀ láti òkè lọ́hùn-ún. Ẹ láàárọ̀ ní àlejò mi tó ti wà nínú ilé agodo pẹ̀lú mi. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Ẹ ó dá lójú pé ṣe dáadáa lẹ jí.
Àlàáfíà.
Ẹ bá mi kọ́ wọn ará lé.
Mo kí gbogbo ojú tó ń wò mí pé àtòkù ojúmọ́. Ọlọ́run ní jẹ́ kí ilé jẹ́ àṣemọ́ fún wa. Ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀ ni ó mọ̀ jẹ́ fún wa.
Àmín, àmín, àṣẹ Èdùmàrè. Ẹ ibi tí mo fẹ́ kẹ́ jẹ́ ká yà láàárọ̀ níyì, oríṣiríṣi nǹkan ló wá ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, tá a sì sọ pé ààrẹ tí ń bẹ lórí àlééfà yìí, ààrẹ tó jẹ́ pé ọmọ kóòtù òjìrè, ọmọ ilẹ̀ Yorùbá ni. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ní Adó Èkìtì lọ́hùn-ún, níbi tí àwọn ọmọ gànfẹ́ tí wọ́n ti lọ ya lu àwọn agbègbè kan tó jẹ́ ilé ìtọ́jú àwọn aláìsàn. Ńgbọ́ wá ya lubẹ̀ tán, wọ́n wá ní wọ́n lọ ń gbé àwọn òkú níbẹ̀. Ẹjẹ́ fìyẹn lẹ̀, Adó Èkìtì nìyẹn ti ṣẹlẹ̀ o. Ẹ tún wá wò ó ní ìpínlẹ̀ Kwara, ìjà ẹlẹ́yàmẹ̀yà wá tún wá bẹ́lẹ̀ láàárín ọmọ Yorùbá àti àwọn ẹ̀yà Bóróntú, àbí mo ti gbàgbé, Bóróntú, ẹ̀yà náà ló wá bẹ̀rẹ̀ láàárín wọn. Kí làá máa pe léyìí? Kí ni ojúṣe ààrẹ? Kí lójúṣe àwọn tó jẹ́ lẹ́kànlẹ́kàn nínú ọmọ Yorùbá láti lè jẹ́ pé àlàáfíà ó jọba nírú àsìkò tá a wà yìí? Ẹ̀hàn tí kí lorúkọ ẹ̀, ajínigbé, ìyẹn sì ń lọ lápá kan o. Bẹ́ẹ̀ làwọn kan míì náà tún sì ń lọ lápá kejì míì. Bẹ́ẹ̀ ọmọ Yorùbá ní ń bẹ lórí àlééfà.
Àlàyé yín ó pín sọ́nà mẹ́ta.
Ẹ jágbọ́.
Àkọ́kọ́ ń bẹ̀, ẹ ní àwọn kan digun lọ sí ilé ìwòsàn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé òkú jáde. Tí ò bá lọ́wọ́ pé ritual benefits.
Ah ah, lọ́sàn-án gan.
Bẹ́ẹ̀ni, tí ò bá lọ́wọ́ ritual benefits. Nítorí ṣe ní gbogbo ẹni tó bá ti ń digun lọ jalè, wọ́n ti máa ń ní plans, targets, aims àti objectives.
Ohun tá a fẹ́ lọ ṣe rèé, wọn a fẹ́ lọ mú rèé o.
Tọ́n bá ní plans, wọn lè lọ rí kán dẹ̀ bọ̀ rí. Bẹ́ẹ̀ni, wọ́n fi máa ń kó nǹkan tó bá yẹ kán kó dání pé mission must be accomplished.
No gree for anybody.
Má gree for anybody. So ó túmọ̀ sí pé tí ò bá sí snitch àti insider to make an operation successful, kò lè wà successful láyéláyé. Bẹ́ẹ̀ni, nítorí ìwọ tó bá mọ̀ pé bí a mo ní underground nínú ilé mi, tó wá dé gate tó ń béèrè pé where is the key to the underground? Báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀?
Báwo ló ṣe mọ̀?
Then number two, gbogbo ẹ̀ náà sì fall sórí insecurity àti love for money. Èmi wá change ẹ̀ sí lust, lust, lust for money, pé ṣé dandan ni kí gbogbo wa lówó láyé ni?
Ah, dandan.
Kò ń ṣe everybody.
Dandan lówó.
Kò ń ṣe everybody. Ó kàn lè ní owó míì tí wàá fi máa jẹun, tí wàá fi máa mú. Àwọn míì bọ̀rọ̀ kìíní lọ́lọ́run máa dá wọn.
Táwa sáà yìí bá kúrò láyé tán, àwọn kan sì ń bọ̀ tí wọ́n tiẹ̀ ní gbọ́ àbí kán tiẹ̀ mọ̀ wá rí, ṣùgbọ́n wọ́n lè gbọ́ story ìyẹn tán bá lọ sí ìlànà pé wọ́n fẹ́ wọ broadcasting ọ̀bẹ, wọ́n fẹ́ lọ sí career tó choose, àwọn tó ti jẹ́ bí pioneer tó wà successful, ṣe understand? So kò sí bí ayé ìṣe máa wá tó fi máa end, gbogbo wa kọ́ la máa jẹ́ bọ̀rọ̀ kìnìún. Ẹni tó bá dẹ̀ gbìyànjú láti ṣo oògùn ọ̀la tó bá make ẹ̀ láti bẹ̀, ìjìyà ń bẹ́ẹ̀ fún a ti kọ́ pé ó máa lówó náà ló ṣe ṣe tó fi yọrí.
Ló fi yọrí sí rere.
Then tó fi lè lọ kó dead bodies yẹn, corpse àwọn èèyàn ní hospital tí wọ́n ti lọ attack yẹn, ó mean pé kí ni security architecture hospital yẹn, facility tó ń lọ attack? Then within the state, the state governor is the chief security officer of the state. Fine, a mọ̀ pé Nigeria porous when it comes to insecurity.
Ẹ mọ̀ pé ilé ìwòsàn wọn sáà ní máa sọ pé kí àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n kọ́ náà máa gbébọn dání gbà tó mọ̀ pé irú nǹkan báyẹn máa ṣẹlẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Nǹkan tó ṣẹlẹ̀ ni pé gbogbo wa la mọ̀ bí Nàìjíríà ṣe, even odi àtàkọ́jú gan mọ̀ pé Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí ó ń gbóná.
Nílé ìwòsàn.
Gbogbo wa la mọ̀. So a ní lackadaisical attitude àti fire brigade attention. Nǹkan kan dẹ̀ ń pa Nàìjíríà lọ tó jẹ́ pé electronic means of information, pé kí nǹkan ṣẹlẹ̀ ká sáré gbé sórí paper pam, kí nǹkan ṣẹlẹ̀ ká sáré gbé sórí social media. Ṣé yẹn ló ń tán gbogbo ìṣẹ́ àtòṣe tó ń bá wa fínra ní Nàìjíríà ni? Ẹnì kówó jẹ, ẹ sáré publish ẹ pé yes, ó kó iye báyìí jẹ. Ǹjẹ́ ẹ ṣe judicious investigation àti interrogation nípa owó tó kó jẹ? Then penalty wo lẹ fún un?
Kó má kọ̀ jẹ́ pé ìròyìn lásán là ń kà.
Tọ́ ọ̀ bá tí fi sí act ní Nàìjíríà pé gbogbo any public servant tó bá ti kówó jẹ, death penalty, corruption will never leave this country.
Ipò kówó jẹ kọ́ mọ́ pa wọ́n.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tọ́.
Àwọn ìlú kan ṣáà ń celebrate 2 years, 3 years anniversary tí wọ́n fi ẹnì kankan nínú aráàlú yẹn sí ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ni, go and make go and make your research.
Tí ò sẹ́ni tó wọn.
Wọ́n ti prisons wọn tí ó wá di tourist attraction táwọn èèyàn lọ́wọ́ pé ah, facilities ló rí báyìí tó tún better ilé àwọn kan nínú ìlú prison. Bẹ́ẹ̀ ni, àwọn prisons mi wà tẹ́ pé tẹ́ bá débẹ̀ nígbà tẹ́ wà ní technical hub center ni, digitalized. Àwọn míì kan máa wọ pé ó better kí n wà nínú facility yìí ju pé kí n wà ní street lọ.
Àwa ti wò pé a ti wò pé ọgbà ẹ̀wọ̀n yẹn pé kọ́mọ fìyà jẹ wọ́n ni.
But what about the freedom tó máa restrict sí? Senses àti knowledge wa gẹ́gẹ́ bá a ṣe ń rò ní Africa àti ní Nigeria, prisons Nigeria ṣì better prisons like Sierra Leone, Kenya, because àwọn countries kankan wà tẹ́ pé tó bá ti kọ́ ọmọ Nigeria nìyẹn, the way you will be punished and dealt with, wàá prefer kéèyàn kú than kéèyàn wà ní prison yẹn lọ.
Tọ́.
So lẹ́lẹ́kejì ni pé kí ni point ẹlẹ́kejì yẹn?
Àwọn ọmọ ẹ̀yà Yorùbá tó tíjà bẹ́lẹ̀ báyìí.
Ṣe é rí, nígbà tí mò ń bọ̀ lọ́fíìsì ní àárọ̀ yìí, mo rí girl kan, machine yẹn ń gbé jáde láti inú estate. Aṣọ tó wọ̀ ó show pé irú wọn ni wọ́n ti máa ń kìlọ̀ fún, but wọn ò gbọ́, wọn ò gbà. Àwọn ọmọ olóṣò yẹn ni. Her dressing portrays who she is. Mo mọ̀ pé ǹjẹ́ ọmọ school kan tó mọ̀ pé òun need the certificate, bí ó tiẹ̀ wúlò ní Nàìjíríà for now, but ó sì lè wúlò pé bí a tóun bá tẹ̀lé japa syndrome. I'm not supporting japa syndrome, but if Nigeria is okay, nobody will japa. Nigeria is not okay. We should stop deceiving ourselves, but by prayers it will be okay. Bí mo ṣe wá rí girl yẹn tó bọ́ọ̀lẹ̀, mo ní níbi tó ti ń bọ̀ sí, Ọlọ́run bá nìkan ló mọ̀, àtọ̀hún fún rẹ̀ àti client, because kò sí ní ọmọ tó bá jáde nífẹ̀ẹ́ rẹ̀ láti inú estate, dandan mọ́jú ni. Ó ti yé yín?
Tọ́.
Ó ti yé yín? So mo wá wò pé tí student kan bá wà tó mọ̀ pé òun ní class ní 7 a.m., ǹjẹ́ á lọ ṣe mọ́jú? That's number one. Number two, tí clerical secretary kan bá wà ipò ẹ̀ kóun resume office ní 7:30, kóun ti clean office ọ̀gá, kóun ti gbé files káàkiri bó ṣe yẹ kóun gbé káàkiri, ǹjẹ́ á rìnrìn mọ́jú? Then lastly, tó bá jẹ́ newscaster bíi ti broadcaster bíi tiwa báyìí, ipò kì o ní program tó yẹ pé wọn ò bí ẹ̀dá, o ti gbọ́dọ̀ wà ní studio ní nǹkan bíi 5 a.m., ǹjẹ́ wà lọ ṣe mọ́jú? Ṣe understand? So àwọn tó ń bára wọn jà yẹn pé ẹ̀yà ẹ̀yà ẹ̀jọ̀, ṣé wọn ò ti máa gbé tẹ́lẹ̀ lálàáfíà rí?
Wọ́n ti jọ wà lálàáfíà.
Ebi ò tí ì pa wọ́n ni. Tẹ́bí bá pa wọ́n dé level kan, ẹ́ bí àṣà pàdé mi kan, Ṣẹ́gun, tẹ́bí bá pa dé level kan, á fi system lẹ̀ ní á lọ oúnjẹ jọ. Ṣé ó lè lọ báyọ̀ jà pé yẹn pé ẹ ọmọ Kánò nìwọ, ọmọ Ìjẹ̀bú nìwọ, ọmọ Ṣàgámù nìwọ?
Unserious elements ni wọ́n. Nígbà tó wá dálẹ̀ sí, wọ́n wá ń pèjọba. Ẹjọ́, ṣé ìjọba ló dájà lẹ̀ láàrin àwọn méjèèjì?
Alága ìjọba ìbílẹ̀ wọn ní ń pèjọba.
Tó.
Kọba máa ba ìjọba ìbílẹ̀ lé.
OYO. Kí ni third one?
Ẹja tètè mélè ká lè fi káàdì ẹ̀ ńlẹ̀. Ọtí tọdún 2027 tó ìròyìn pọ̀ ńlẹ̀ tí mo fẹ́ ká mẹ́nuba, ṣùgbọ́n ẹ jẹ́ ká mẹ́nuba ìpawọ́pọ̀ àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ alátakò yìí. Kí ni nǹkan tí ẹ rí sí lọ́dún 2027 yìí? Kódà àwọn ẹgbẹ́ alátakò wọn bá wa mójútó ohun tó jẹ́ kí wọ́n mójútó báyìí o. Ìpawọ́pọ̀ ni ó dàbẹ̀ ni pé wọ́n ti jọ fẹ́ fẹnu kò lé lórí báyìí. Ẹ bá mi ṣèyàn lóní belenja.
Ok, wọ́n ní a tree can never make a forest. Àti Kwankwaso àti Atiku Abubakar àti Peter Obi àti Sowore, ìyẹn tóun náà bá join wọn, gbogbo wọn pátá wọn tó nǹkan.
Kí ló dé tẹ́ fi ní wọn tó nǹkan?
Nígbà tí Sowore wà ní ipò tó wà gẹ́gẹ́ bí bóyá olùdarí Sahara Reporter, ẹ jọ, àwọn stories tó ń gbé, fine, ó máa wà factual, but on what basis? Ṣebí bí ká máa tako ni. Do you understand? Àgbà tó wá ń tako, tí o bá ń tako nǹkan kan tó wà productive, tó dẹ̀ wà categorically constructive láti convince àwọn masses tí òun ra fọ́ọ̀mù ní ọdún mẹ́rin mẹ́rin pé ó fẹ́ jẹ ààrẹ lé wọn lórí, impact ló ti make. Títí Sowore nìyẹn. Títí Kwankwaso, I wouldn't blame all of these Nigerian leaders because of the masses. Knowledge mélòó ni masses ní láti understand pé character is key before you can vote for anybody? Kwankwaso was two-time governor of Kano State.
Bẹ́ẹ̀ni.
Fine. There were, I mean, there are so many developmental projects to achieve because ó lọ sọ́dọ̀ Fáṣọlá l'Ékòó tí ó lọ gba àwọn blueprint ti construction tí Fáṣọlá ṣe nígbà yẹn ló fi change facelift ti Kano State nígbà yẹn lóòótọ́, but ṣé ó ṣe kárí as governor? Bẹ́ẹ̀ ni. Then mo tún rántí pé ó ti jẹ minister for, ó jẹ minister gbà kan nípa military kìíní kan, mo ti gbàgbé portfolio yẹn. Kí làwọn ipa tó ṣe nígbà tó ó jẹ role yẹn ní Nàìjíríà? Do you understand? Gbogbo wọn náà ṣe bí wọ́n recycle ara wọn náà ní.
Òun náà ni lọ́ọ́ fi ní ó ṣeé ṣe pé àti ní kí lorúkọ ẹ̀, Party ní Nàìjíríà látọdún 1999.
Party. Ẹ máa wá gbọ́ sáà. A ní party, wọ́n kàn ń tanra wọn ni. A ní party. Ṣé mọ̀ pé tí revolution ò bá tí dìde lórílẹ̀‐èdè kan, ìjìyà yẹn bí orin Fẹlá ni, suffering and smiling, 99 sitting, 49 standing for suffering and smiling. Ó ní bí bàbá ṣe kọ orin yẹn. Nítẹ̀síwájú, Atiku Abubakar, Controller General Custom, if not Controller General, but at least ọ̀gá ní custom. Ẹ̀dọ̀ revenue mélòó ló wọnú purse Nàìjíríà? Revenue mélòó ló wọnú purse títí ẹ̀?
Lásìkò gbà yẹn.
Bẹ́ẹ̀ni, tó fi retire, tó fi lọ check archives ní dispensation eléyìí, records ẹ̀ wà ń bẹ̀. Ǹjẹ́ wọ 100% benefit to the populace? Kó tó di ayé Ọbásanjọ́, I mean, sorry, Tinubu àti Buhari, ààrẹ tẹ́lẹ̀ rí, ààrẹ Ọbásanjọ́, he said the wealth with Atiku ó tó feed Nigerian nation for, if I'm right, for years and years and years to come.
Lọ́wọ́ èèyàn kan.
Bẹ́ẹ̀ni. Then nígbà tó wà ní vice president, at least a rí under one month or 2 months interval tí Ọ̀ṣínbàjò, former vice president, tó take nígbà tí Buhari wà ní hospital ní London.
Bẹ́ẹ̀ ni.
Bí ẹni pé wọ́n gbé omi yẹn, ó fi quench thirst wa, ó fi bring succour to everything tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
But nígbà tí wọ́n rí pé ara ti ń dẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kí ló tún ṣe? Wọ́n gbá short fún baba, wọ́n lè lock baba up títí tí administration fi parí. Ẹ jọ, what have they got to offer? Then Peter Obi, nígbà tó wà ní Anambra State, kí ló ṣe? Àwọn kan tẹ̀ ń gbé mọ̀ pé secondary school certificate tó ń lò pé títí late brother ní ibẹ̀ yẹn kọ́ là ń lọ akùnyà síbẹ̀ ni. Ẹ jọ, what have they contributed individually? Táyà pé ẹ fẹ́ match èké ń bèké sọ̀rọ̀, irọ́ ń parọ́ fún rọ́.
Tọ́ ẹ jẹ́ ká fi yẹn ṣe lọ láàárọ̀ òní yìí. Ẹ bá ń dágbére fún àwọn aráalé.
Ó kọ́ mi ò tí ì yípadà, kò dẹ̀ ní yípadà láéláé. Tí n bá ṣì wà lórí èpè, iṣẹ́ yìí tí mo yàn náà ni mo ṣe pẹ̀lú òtítọ́. In tí ò ní gbà mọ́ ṣe fún mi o, because I no go gree. Orúkọ mi ni Moríre Rebila Lawal.
Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi, ìnákọ̀ ló kọ bàbá mi olómi ọgbọ́n. Èmi náà ni mo jẹ́ àtọ́kùn fún tètò tààrọ̀ òní yìí títí dọjọ́ mi tí a máa fi pàdé. Àní sáré wọ́n nìkan kan wà láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.